Ẹ̀yin èèyàn, gọ́ngọ́mọ̀ tó ń sọ nípínlẹ̀ Ondo, ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí, ó ti wá kọjá rádaràda o. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, wọ́n mú bàbá àti ọmọ mẹ́ta. Màlúù ni wọ́n láwọn ń dà, wọ́n fi màlúù bójú, àṣé wọ́n ń jí àwọn èèyàn gbé. Now, ẹ wàá mọ̀ bí táṣìírí ti wá tú. Wọ́n gbé alàgbà kan. Alàgbà yẹn, àwọn ẹbí ti sanwó, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò fa alàgbà yẹn lẹ̀. Bó ṣe di pé àwọn ẹbí gbéra tí wọ́n lọ bá àwọn Àmọ̀tẹ́kùn nìyẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn Àmọ̀tẹ́kùn pitú. Kí lorúkọ bàbá àtọmọ mẹ́ta tọwọ́ tẹ̀? Bàbá kan ló bá wọn mẹ́tẹ̀ẹ̀ta o. Bàbá wọn ló sì kẹrin wọn. Wọ́n sì ń ṣiṣẹ́ ajínigbé. Wọ́n gba owó rọ̀gùnrọ̀gùn, wọ́n gba sìgá, wọ́n gba àwọn oògùn olóró lóríṣiríṣi, wọn tó fi bàbá lẹ̀. Ṣùgbọ́n bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n nígbà tí sọ̀rọ̀ ọwọ́ ti tẹ̀ wọ́n o. Àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, mo gbé sàdánkátà fún wọn. Ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n ń ṣiṣẹ́ ẹ̀gàn ní hùn. Ìyẹn mo sì máa yànnàná ìlú tó ti ṣẹlẹ̀, agbègbè ibi tó ti ṣẹlẹ̀, bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wa tí wọ́n gbé lórí ire, oríṣiríṣi ìròyìn kan tiẹ̀ wá ń lọ báyìí. Mo mọ iye ìpè àwọn èèyàn pè tí wọ́n sọ pé à gbọ́ báyìí o, wọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀. Ẹ̀dùn náà, ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn bú kiri, normal àdúrà wa ni pé kí wọ́n fà àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Ṣùgbọ́n ìgbà tí ò tí ì rí bẹ́ẹ̀, kí lẹ̀ ń kó àwọn èèyàn lẹ́mìí sókè fún? Ẹ̀yin èèyàn, wọ́n ì tí ì fi wọ́n lẹ̀ o. A sì ń pariwo ìjọba àpapọ̀, à ń pariwo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé. Èní ló pé 46 days tí wọ́n ti kó àwọn ọmọ kéékèèké àtolùkọ́ wọn, a sì rí nǹkan kan ṣe sí. Àwa ń promise promise. 46 days. Nínú àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń ṣèjọba wa yìí, ta ni ó gbà tí ó mọ wòran kọ́mọ ẹ̀ lo 46 days lọ́gbà àwọn ẹranko yìí? Ó ti pé 46 days lénìí o. Àwọn ọmọ ọdún 2, ọdún 3, 4 débi ọmọ ọdún 7 àtàwọn olùkọ́. Ipò ẹ wá dúró, òjò tó ràn yìí. Mo ń bọ̀ wá bẹ̀yẹn náà, màá sọ àwọn nǹkan kan lórí ibẹ̀. Now, ẹ̀yin èèyàn, ẹ wá súnmọ́ bí o. Ṣe rí ètò eléyìí, kì í ṣètò tẹ́ ẹ wò ṣẹ́jú 5 tàbí tẹ́ ẹ wò ṣẹ́jú 10 tẹ́lẹ̀ ẹ wò mọ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò kanlẹ̀. Kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Iṣẹ́ ìwádìí kan tó lágbára jáde. Ah, wọ́n ti run ìlú yìí o. Now, láàrin ọdún 2020 sí ọdún 2025, ẹ wá wo iye àwọn èèyàn. Hey, eléyìí burú jáì o. Tán bá nílùú yìí lè padà dà báyìí, Ọlọ́run gbọ́, máa jiyàn. Ẹ wá wo iye àwọn èèyàn táwọn ẹgbẹ́ burúkú yìí tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Àwọn ẹgbẹ́ kan tó jẹ́ non-governmental organization, àwọn ni wọ́n ṣiṣẹ́ ìwádìí wípé àwọn èèyàn mélòó gan ni wọ́n ti gbẹ̀mí wọn. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ṣiṣẹ́ yìí pẹ̀lú data ni. Láàrin ọdún 2020 sí ọdún 2025, wọ́n láwọn èèyàn tí wọ́n gbẹ̀mí wọn, wọ́n ti jẹ́ 79,000 plus. Wọ́n wá láwọn civilian, ìyẹn àwọn aráàlú tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tí wọ́n jí gbé, èmi làwọn Fúlàní darandaran, èmi làwọn bandit tí wọ́n gbé. Láàrin ọdún 5 yẹn, wọ́n ti gbé èèyàn 34,773 ni wọ́n jí gbé. Now, báwo ni wọ́n ṣe come to that figure? Àwọn apá abo Mùsùlùmí mélòó ni wọ́n jí gbé? Kìrìsìtẹ́nì mélòó ni wọ́n jí gbé? Àwọn wo gan ló wà behind ọ̀rọ̀ yìí? Ẹ̀yin èèyàn, program eléyìí deep. Tẹ́ bá ń gbọ́, ó deep, ó deep. Torí ẹ̀, ẹ farabalẹ̀. Bó bá ṣe é ṣe náà, ẹ gbogbo ibi táwọn èèyàn wa ó ti rí, ẹ jù síbẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé wàhálà ń bẹ nílùú yìí. Ṣé rí àwọn tí wọ́n mú nípínlẹ̀ Ondo, ó láwọn àlàyé kan náà tí mo fẹ́ ṣe lórí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n kí n tó lọ deeply sórí ètò, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà. Bó lójú ọjọ́ ṣe rí? Ẹ lágbára Ọlọ́run, ojú ọjọ́ ò mọ̀ fọre fún gbogbo wa. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó jẹ́ pé gbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti máa darapọ̀ mọ́ ìkànnì wa Àràbà, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ẹ sáà tí mọ ẹ ti mọ bá ti ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ti follow, ẹ follow. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ subscribe kí ẹ lè mọ gbádùn àwọn ètò wa dáadáa. Ṣùgbọ́n láì fàkókò ṣòfò, láì waste time, Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Now, àwọn àjọ Àmọ̀tẹ́kùn tìpínlẹ̀ Ondo, wọ́n ṣe iṣẹ́ tó lágbára tó wúni lórí nígbà tí ọwọ́ wọn tẹ bàbá àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta tí wọ́n ń fi mọ̀lúù dídà bójú, tó jẹ́ pé sí ajínigbé ni wọ́n yàn láàyò. Now, ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ nílùú kan tí wọ́n ń pè ní Ọba Ilé Àkókó. Ọba Ilé Àkókó, ìyẹn Àkókó South West Local Government nípínlẹ̀ Ondo, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Alàgbà kan òun ni wọ́n jí gbé. Jíjí gbé tí wọ́n jí alàgbà yìí gbé, àwọn ẹranko yìí náà bá kàn sáwọn ẹbí wọn wípé ó yá o, àti gbé èèyàn yín o, as usual, ẹ mówó wá o. Ẹ bí mi léèrè iye tí wọ́n béèrè, wọ́n ní 40 million làwọn ó gbà. Lẹ́yìn 40 million, wọ́n wá tún ka oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n kó bọ̀.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wàá fáwọn kódà níbi tí wọ́n kàdé, wọ́n ka sìgá mọ́ kẹ́lẹ́ mọ̀ pọ́n ẹranko yìí wọ́n ń di ayé káyé nílẹ̀ wa. Àkókò ti tó tí gbogbo wa gbọ́dọ̀ jí. Ọkàn tiẹ̀ akàn tiẹ̀ gbọ́dọ̀ lé wọn kú ò, torí ẹ̀ ní inú ṣe ń bí mi sáwọn èèyàn kan pẹ̀lú gbogbo wọ́n ń pariwo pé Sunday Igboho fẹ̀yìn wú géètì ni. Ó fẹ̀yìn wú géètì, kò fẹ̀yìn wú géètì, àárí tó wọ National Park Ọ̀yọ́ lọ, àárí wípé wọ́n ṣe àkọlù sáwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Àwọn kan wá jókòó nulẹ̀, inú ń bí wọn, wọ́n jókòó sí di ọ̀tẹ̀ now. Ṣùgbọ́n àwọn àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, tá a bá ní ká sọ àwọn tó sì ń gbìyànjú dáadáa nínú àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ ní Nàìjíríà, pàápàá jùlọ ní South West wa, Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo wọ́n fakọyọ. Now, ẹ wá worúkọ àwọn tí wọ́n mú o. Ìkan lára wọn ń jẹ́ Usman, ọmọ ọdún 33. Ẹnì kejì, ọmọ ọdún 27 ló ń tiẹ̀, ìyẹn Wahab náà porúkọ ẹ̀. Yakubu, ọmọ ọdún 18, 18 years. Ẹni tó wá jẹ́ bàbá wọn, ìyẹn jẹ́ ọmọ ọdún 64, 56 years. Orúkọ bàbá wọn ní Iliasu. Ọba Àkókò nípínlẹ̀ Ondo òun ni wọ́n ti gbé alàgbà tí wọ́n gbé yìí. Wọ́n béèrè oríṣiríṣi àwọn oògùn, àwọn nǹkan múmu, sìgá, oríṣiríṣi gbogbo nǹkan ni wọ́n béèrè. Lẹ́yìn ìgbà tí wọ́n kówó lọ, tí wọ́n kó gbogbo nǹkan tí wọ́n béèrè yìí lọ, wọ́n bá mọ̀ tó yarí, wọ́n bá mọ̀ fi alàgbà tí wọ́n jí gbé, wọ́n bá mọ̀ fi lẹ̀. Eléyìí gangan ló wá ṣẹ̀ṣẹ̀ ta àwọn èèyàn lólobó wípé à lè dúró ká máa wo ó yá, ẹjẹ́ á lọ sọ́fíìsì Àmọ̀tẹ́kùn lákùrẹ́ o, ká lọ tètè rojọ́ fún wọn mẹ́rin tó ṣẹlẹ̀. Bí wọ́n ṣe dọ́fíìsì Àmọ̀tẹ́kùn ni wọ́n bá sọ fún wọn pé báyìí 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 ló ṣẹlẹ̀. Kódà àwọn ti kó owó tí wọ́n béèrè àti gbogbo nǹkan tí wọ́n béèrè, àwọn ti kó lọ, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn wọ́n fa àwọn èèyàn wọn lẹ̀. Báwọn Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe pakítí mọ́ra nìyẹn, ni wọ́n bá kán lugbó. Igbó tí wọ́n kán lù tí wọ́n ti ń wá wọn, bí wọ́n ṣe kàn wọ́n nìyẹn. Báwọn ẹmọ̀ náà, àwọn náà ò gbálẹ́rọ̀, wọ́n dojú ìbọn kọra wọn, ṣùgbọ́n n ti ń bẹ lára àwọn Àmọ̀tẹ́kùn ó ju tiwọn lọ. Wọ́n rá àwọn mẹ́rẹ̀ẹ̀rin kó. Bí wọ́n ṣe mú wọn nìyẹn o. Kódà gbogbo owó tí wọ́n gbà, wọ́n ní out of owó tí wọ́n gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó tí wọ́n láwọn ó gbà sí ransom, wọ́n ní 75% àwọn owó yẹn lẹ́wọ̀ lọ́ra ń lọ lẹ́gbẹ̀ẹ́ yìí. Àwọn Àmọ̀tẹ́kùn ti kówó yẹn fáwọn ẹbí bọ̀, kó mọ́ dàbí pé bóyá wọ́n ń parọ́ ni wọ́n ṣe lé gbogbo owó ilẹ̀ kẹ́yìn èèyàn náà lè rí. Gbogbo sìgá tí wọ́n gbà, gbogbo àwọn nǹkan drink, àwọn nǹkan burúkú burúkú tí wọ́n ṣàgbà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ làwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n kó ta. Ẹ̀yìn ẹ̀ wò ó sìn now, àwọn eléyìí sìn, Fúlàní ni wọ́n. Tó bá wá yá ń sìn, Á wà rọ àwọn olórí wọn, wọ́n á wá jáde, wọ́n á ní wọ́n ń pe gbogbo àwọn ní èèyàn burúkú. Now, irú eléyìí sìn, bàbá bàbá àtọmọ mẹ́ta, wọ́n dẹ̀ ni wọ́n ń da màlúù lágbègbè yẹn ni, ṣùgbọ́n wọ́n kàn ń fi màlúù bójú ni, iṣẹ́ ẹbí ni wọ́n ń ṣe. Now, ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí picture? Ẹ wo picture tẹ́ ń wò yìí, olórí Fúlàní náà nípínlẹ̀ Ògùn níjẹ̀bú Òde, ṣé ẹ gbàgbé ẹ̀? Mo ṣètò lórí ẹ̀ tí wọ́n lọ mú òun náà. Àwọn ọmọ ẹ̀ ti kọ́kọ́ ṣẹ̀wọ̀n kí wọ́n tó lọ ka mọ́lé. Owó tí báàgì tí wọ́n fi gba owó ransom lọ́wọ́ wọn, wọ́n bá nílé sẹ́ríkì Fúlàní níjẹ̀bú Òde. Ó sì ń dìnnà yìí pé òun ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ tún wọ àwọn tí wọ́n mú, ẹ wọ àwọn tí wọ́n mú ní Òkè Ògùn. Òkè Ògùn, yes, bó kàn tiẹ̀ jẹ́ pọ́ máa lé Yorùbá kan ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ ni àwọn máa lé Yorùbá kan ń bẹ tí wọ́n ń lẹ̀ dé àpò pọ̀ máwọn ẹni bíi. Ẹ wo gbogbo àwọn bíi mẹ́rẹ̀ẹ̀rin, ẹ rí i pé àwọn Fúlàní náà ni. Tá a bá wá ní ká wò ó, gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn ará bíi, mo lè sọ fún yín pé 80% or 85% of it, àwọn ará bíi, àwọn ni wọ́n jẹ́ problem wa. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ẹ̀yin ìpínlẹ̀, mo ti ṣètò, mo ti sọ́rí, gbogbo àwọn settlement burúkú tẹ́ ẹ fún wọn láàyè, tẹ́ ẹ ní kí wọ́n máa kó àwọn ilé burúkú tí wọ́n ń kó àwọn èèyàn wá sí, ẹ jẹ́ tètè wọnú igbó lọ, kẹ́ ẹ lọ wó gbogbo wọn. Ẹ wo tòkè Ògùnjọ níbi tí olóyè Sunday Igboho lọ, ẹ wo àwọn settlement burúkú tí wọ́n kọ́ káàkiri, bó ṣe wà káàkiri àwọn ìpínlẹ̀ wa nìyẹn. A gbọ́dọ̀ tètè lọ bẹ̀, ká wó gbogbo ẹ̀ dànù, ká lé àwọn èèyàn wọ̀nyí jáde nínú igbó. Bí bẹ́ẹ̀ kọ́, a máa sanwó ọmọ gọ́ lọ ni o. Now, tí ì bá sọ pẹ́lọpẹ́ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣiṣẹ́ eléyìí sìn, bóyá tí wọn ò bá tún tètè fún wọn ní tí wọ́n béèrè, bóyá bí wọ́n tún ṣe pa ẹni ẹlẹ́ni nìyẹn dànù, kó tó di wípé àwọn Àmọ̀tẹ́kùn wá kojú wọn léde. Àwọn nìkan kọ́ ni wọ́n mú, ṣùgbọ́n èyí tó caught attention mi jù nínú ọ̀rọ̀ yìí, ó ní bàbá àtọmọ mẹ́ta tó jẹ́ pé iṣẹ́ ajínigbé ni wọ́n yàn láàyò. Ṣẹ́yìn náà ti rí tó ń ṣẹlẹ̀? Torí tó bá yá ń sìn, wọ́n á jáde, wọ́n ń pe gbogbo àwọn léèyàn burúkú. Àwọn èèyàn burúkú tí ń bẹ láàrin wọn, ṣé wọ́n sọ fún wọn? Ṣé wọ́n fi ojú wọn léde? Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ó ń lọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí gbé ní oríire. Mo sì rí èèyàn kan tó sì pè mí láìpẹ́ yìí tí wọ́n ń bi mí pé, "Ah, Araba, bó o ní àwọn ọmọ tí gbọ́ ìròyìn ayọ̀ ti dé pé wọ́n ti fi àwọn èèyàn wálẹ̀." Ẹ má dá àwọn èèyàn lóhùn o. Èmi ò mọ ibi tí wọ́n ti ń rí ròyìn ẹlẹ́jẹ̀ tiwọn o, tí wọ́n ń gbé síta wípé wọ́n ti fi, wọ́n ò fi ilé àwòwà jókòó àmọ́ wòran. À ń tà ń gbàdúrà fún náà ni pé kí wọ́n fi wọ́n lẹ̀, káwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kàn wáyé tiwọn kankan tú wọ́n lẹ̀ kú ònú gbèkùn. 46 days lónìí, ìjọba gómìnà Ṣèyí Mákindé, ó ti pé 46 days táwọn ẹbí ò ti rọ́mọ wọn, táwọn ọkọ ò ti ráya wọn, táwọn aya ò ti ráwọn ọkọ wọn. Ṣé bí òṣèwà máa lọ rèé? Ẹ wo ipò táwọn èèyàn yẹn máa wà nínú igbó. Àwa sì ti sọ bó kẹ̀tẹ̀ pé lọ́sẹ̀ tó kọjá, ìjọba ààrẹ Tinubu, àwọn náà announce wípé àwọn ti gba àwọn èèyàn kan tó jẹ́ ará òkèrè tí ó ràn àwọn lọ́wọ́ láti lè jẹ́ kán ráwọn èèyàn wọ̀nyí gbà, ṣùgbọ́n àti ìríṣẹ́ gbogbo wọn. Tá a bá sì tí ì rí result, bí mo ti ń sọ, bí ìgbà tíjọba ò ṣiṣẹ́ kankan ni. Èmi dẹ̀ ti sọ, kíní yìí ti pẹ́ jù àti fífalẹ̀ jù, àfi tá a bá ń tanra wa lókù. Mo gbóṣùbà káre fáwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọmọ ogun, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn tójú òfurufú, àwọn ọlọ́pàá, gbogbo yín mo gbóṣùbà káre fún. Ẹ gbìyànjú, ẹ ṣe dáadáa, ṣùgbọ́n ìjọba, ẹ ti fọ̀rọ̀ ìfalẹ̀ jù. 46 days, àwọn ọmọ kéékèèké tí wọ́n wáyé tí wọ́n sanwó àṣàyé wá ni nínú igbó, 46 days lónìí. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tí mo report. Gbàrà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ làwọn ọmọ ogun ojú òfurufú, orí ilẹ̀ ni wọ́n tètè gbé ìgbésẹ̀. Ẹ dẹ̀ wo ìgbésẹ̀ tí wọ́n gbé kíákíá lójú ẹsẹ̀, ó sèso rere. Tó bá jẹ́ pásìkò gbà yẹn náà ti deploy pé ó yẹ, ẹ̀yin ọmọ ogun ojú òfurufú, ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin gbogbo ẹ bẹ̀rẹ̀, ká mọ́ fi wọ́n lọ́kàn balẹ̀. Bóyá tá à ń wí ikọ́ láàmú wí láyà bá ní tanra wa. Ẹ̀yin èèyàn, wọ́n yìí fi wọ́n lẹ̀ o. Tó bá fi wọ́n lẹ̀, gbogbo ayé ni ó gbọ́. Kì í ṣe ìròyìn tí ẹnìkan lè họ́ọ̀dì sọ́wọ́. Ìròyìn ayọ̀ ni, ìròyìn tá a dẹ̀ ń retí kó ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n tá a sì mú ròyìn wá fẹ̀yìn èèyàn wa, kò tí ì sí ní tó jọmọ́ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ k'anybody kí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ní tí ò ṣẹlẹ̀ kí wọ́n máa gbé lé yín lọ́wọ́. Wọn ì tí ì fi àwọn ọmọ tí wọ́n gbé ní oríire, wọn ì tí ì ṣe kíni, wọn ì tí ì fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n àdúrà wa Òun ni wípé kọ́lọ́run jẹ́ káwọn ènìyàn yẹn kí wọ́n dé láàyè, kárí gbogbo wọn, kí wọ́n fi wọ́n lẹ̀. Àdúrà táwa ń gbà nìyẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Now, ìmíì tí mo tún fẹ́ sọ òun lọ̀rọ̀ report kan, report alágbára kan tó jáde. Ah, àwọn èèyàn ò rojọ́ níwájú Ọlọ́run lu yìí o, wọ́n á rojọ́ níwájú Ọlọ́run. Now, ẹ̀yin wá wo report yìí. Àwọn ẹgbẹ́ kan tó jẹ́ tí kì í ṣe tìjọba, àwọn ni wọ́n gbé report yìí jáde. Mo jókòó, mo kà á, ọkàn mi gbọgbẹ́, ọkàn mi ń shake wípé hey, ìlú ilé padà dà báyìí. Now, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n ní láàrin ọdún nínú ìwádìí pẹ̀lú ẹ̀dẹ̀mọ̀ irú àwọn ẹgbẹ́ wọn lè ṣe irú ìwádìí tiwọn láìsí data, with data ni pé láàrin ọdún 2020 sọdún 2025, àwọn èèyàn tí wọ́n kàn gbẹ̀mí wọn láì nídìí, tí wọ́n kàn fẹ̀mí wọn ṣòfò, wọ́n ní wọ́n jẹ́ 79,322 àwọn èèyàn ni wọ́n pa. Now, wọ́n wá tó ní láàrin ọdún yẹn, àwọn aráàlú, àwọn civilian tí wọ́n jí gbé, wọ́n ní wọ́n jẹ́ 34,773, ìyẹn láàrin ọdún 6. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn analysis. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn ẹ̀yà wo, àwọn èèyàn wo gan ló wà nídìí ìwà àbàjẹ́ yìí? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe analysis ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdí nìyẹn tí mo sọ pé ètò yìí ṣètò tẹ́ wò ṣẹ́jú 5 àbẹ́ wò ṣẹ́jú 10 tẹ́lẹ̀ wò mọ́. Now, iṣẹ́ ìwádìí yẹn wá tẹ̀síwájú. Àwọn àjọ kan tí wọ́n pè ní the Observatory for Religious Freedom in Africa, àwọn ni wọ́n ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n gbé jáde. Wọ́n wá bẹ̀rẹ̀ ní òní òde yìí, òun náà ni wọ́n gbé report yẹn jáde ní Jos. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kà á, wọ́n ṣe àwọn àlàyé kan tó lágbára lórí iṣẹ́ ìwádìí yẹn. Now, wọ́n ní wípé lójoojúmọ́ ní Nàìjíríà láàrin ọdún 2020 yẹn sáàrin 2025, now, wọ́n ló kéré lójoojúmọ́ ìṣẹ̀lẹ̀ ìkọlù tí máa ń wáyé lójoojúmọ́, ó máa ń wáyé lẹ́ẹ̀méje, pé ó kéré jù nìyẹn ní Nàìjíríà. Now, wọ́n wá lẹ́ everyday o, lójoojúmọ́, wípé wọn ò wá pààyàn rárá, èèyàn 44 ni wọ́n ń fẹ̀mí wọn ṣòfò lójoojúmọ́. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá ní àwọn ìṣẹ̀lẹ̀ tó wá ń ṣẹlẹ̀ yìí, wípé àwọn tó ń faragbá nínú ẹ̀ ìṣẹ̀lẹ̀ pani, wọ́n nínú àwọn 79,000 yẹn, wípé àwọn civilian yẹn, àwọn aráàlú tí wọ́n ń ṣológun tó yẹ pé wọn ò mọ ọmọ wẹ, wọn ò mẹsẹ̀, wọ́n kàn lọ jẹ́jẹ́ wọn, wọ́n ní wọ́n jẹ́ 42,000 láwọn innocent àwọn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Àjọ ORFA yìí, wọ́n wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe. Wọ́n wá nínú àwọn 42,000 tí wọ́n ń pa yìí, wípé àwọn ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ afẹ̀míṣòfò bí àwọn Fúlàní darandaran, àwọn ISWAP, àwọn bandits, àwọn Boko Haram, wípé àwọn ni wọ́n responsible fún 37,290. Wọ́n wá dákẹ́ síbẹ̀ o, wọ́n tẹ̀síwájú. Wọ́n wá sọ wípé iṣẹ́ ìwádìí táwọn ṣe yìí, pé perception àwọn èèyàn, èrò àwọn èèyàn wípé àwọn ẹgbẹ́ yìí, àwọn gangan ni wọ́n ń ṣe tó pọ̀ jù mbẹ̀, pé Boko Haram àti ISWAP, pé àwọn gangan ni wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò jù, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n láwọn ẹgbẹ́ Boko Haram tá à ń sọ yìí àtẹgbẹ́ ISWAP tá à ń sọ, àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò burúkú tá à ń sọ yìí, wọ́n ní 12%, nígbà tẹ́gbẹ́ Boko Haram táwọn responsible fún 8%. Now, percent tó wá kù, ẹ̀yin èèyàn, àwọn wo ló wà responsible fún? Ìyẹn 44%. Wọ́n wá ní àwọn ẹgbẹ́ burúkú tó responsible fún eléyìí, òun làwọn ẹgbẹ́ Fúlàní militia whatever. Wọ́n láwọn ni, pẹ̀lú ìwádìí táwọn ṣe tó jinlẹ̀. Wọ́n ní eléyìí o, àwọn ò wá sọ wípé bóyá gbogbo àwọn Fúlàní o, no. Wọ́n ní kì í ṣe gbogbo àwọn Fúlàní o. Wọ́n ní ṣùgbọ́n àwọn kan tí wọ́n ti ya kàńdá nínú wọn, àwọn kan tí wọ́n ti ya borí bobo, tí wọ́n ti gba ẹ̀mí kẹ̀mí láàyè nínú ayé wọn, wípé àwọn ni, pé kì í ṣe gbogbo Fúlàní o. Wọ́n la iṣẹ́ ìwádìí wọn èyí tí wọ́n ṣe, wọ́n là jáde, wọ́n là dáadáa. Wọ́n wá tó tẹ̀síwájú nínú iṣẹ́ wọn Èyí tí wọ́n ṣe, ìyẹn ìwádìí, wọ́n wá sọ o, wọ́n ní nínú àkọsílẹ̀ láàrin ọdún 6 yìí, àwọn 34,773 àwọn aráàlú tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ni wọ́n jí gbé, gẹ́gẹ́ bá a ti sọ síwájú. Wọ́n wá sọ wípé àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ yẹn jù ó làwọn Fúlàní terror group. Ibẹ̀ ni wọ́n ti wá ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ pé kì í ṣe gbogbo wọn o, pé kódà small amount of them, àwọn ni wọ́n ń ṣẹgbẹ́ burúkú yìí nínú wọn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n kà jáde ń bí yìí o, gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn yẹn tí wọ́n gbé jáde. Wọ́n wá ní wọ́n wá padà sórí ẹ̀sìn wípé láàrin mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì, pé báwo ni kíní ṣe dunlẹ̀ sí. Wọ́n wá sọ, wọ́n ní 28,551, wọ́n lòun làwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo, nígbà tí 30,224 jẹ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo láàrin ọdún táwọn ń sọ yìí, ìyẹn ọdún 2020 sí 2025. Wọ́n wá tẹ̀síwájú wípé ìṣẹ̀lẹ̀ ká máa pààyàn, ká máa pààyàn, pé bó ló ṣe ṣẹlẹ̀, wípé kó tó di pé wọ́n ó record àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n pa, pé four times yẹ, ìyẹn pé 4.4 times wọ́n ti kọ́kọ́ pa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí wọ́n fi síta o, ìyẹn àwọn àjọ OFRA tí wọ́n ṣiṣẹ́ ìwádìí tí wọ́n ṣe síta. Ṣùgbọ́n wọ́n wá dé level kan, wọ́n wá sọ, wọ́n ní bí wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ni wọ́n ń pa mùsùlùmí. Wọ́n wá sọ pé láàrin ọdún yìí, pé àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n jí gbé, wọ́n jẹ́ 15,932, nígbà táwọn mùsùlùmí tí wọ́n jí gbé, wọ́n jẹ́ 15,272, lélẹ̀ tó túmọ̀ sí pé bí wọ́n ṣe ń jí mùsùlùmí gbé ni wọ́n ń jí Kìrìsìtẹ́nì gbé. Ṣe rí pé nǹkan ń ṣẹlẹ̀ nílùú yìí? Àwọn ẹgbẹ́ ORFA yìí, ohun tí wọ́n sọ nìyẹn. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà tó jẹ́ researcher wọn tó ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Àlàyé tí wọ́n wá ń ṣe lórí ẹ̀ ni wípé àwọn tí wọ́n bá jí gbé, tí wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wọn, wípé wọ́n máa ń consider àwọn nǹkan kan ju àwọn nǹkan lọ láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì, wípé gbà míì gan wọ́n ó jí àwọn ẹlòmíì gbé tán, wọ́n ó gbowó, wọ́n ó sì tún padà pa wọ́n, pé ìyẹn ṣẹlẹ̀ nínú data pẹ̀lú àwọn researcher àwọn tí wọ́n wà láàrin tí wọ́n ń ṣèwádìí káàkiri, wípé àìmọye Kìrìsìtẹ́nì tí wọ́n padà gbowó tó ì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn náà wọ́n pa. Bákan náà ló wà nù ti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ṣùgbọ́n wọ́n kàn ní ó pọ̀ jura lọ díẹ̀díẹ̀ ni. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn lórí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Wọ́n wá ní 75% àwọn èèyàn tí wọ́n fara kááṣá tí wọ́n dèrò ọ̀run ló jẹ́ àwọn civilian tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Tẹ́ bá wo tó ń ṣẹlẹ̀ ńlùú yìí, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ń ké o. Ṣé ìbínú Ọlọ́run kò sí lórí ìlú yìí báyìí? The way táwọn ẹni ibi ṣe ń tẹ̀jẹ̀ lẹ̀ lójoojúmọ́, ṣó lè jẹ́ kọ́lọ́ngàn bojú àánú wo lè ṣá àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n hùwà burúkú, tí wọ́n kàn ń lọ dédé? Ẹ wo tọ̀yọ́ yìí náà, sáwọn ọmọ tí ò dẹ́sẹ̀ rí, tí wọ́n mọ̀ kankan, tẹ̀kàn dídé lọ kó. Ṣénú Ọlọ́ngàn wàá dùn sírú ìlú tí gbogbo orú nǹkan bẹ́yẹn tó ti ń ṣẹlẹ̀? Kò parí o. Wọ́n tó wá tẹ̀síwájú nínú ìwádìí wọn. Ẹ wo ìwádìí yẹn, ó jinlẹ̀ tí ì ṣe díẹ̀ o, ó jinlẹ̀ o. Wọ́n wá ní gbogbo iṣẹ́ ìwádìí táwọn kà síta táwọn ṣe yìí, ó ní ṣe pẹ̀lú àwọn èèyàn táwọn rán káàkiri kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí, pé kì í kàn ṣe pé àwọn kan jókòó síbì kan, àwọn kan kọ́ ohun táwọn rí. Ṣẹ́yìn náà ti rí, ẹ wo iye àwọn ẹ̀mí tí wọ́n ti fi ṣòfò ńlùú yìí, wọ́n dẹ̀ sì fi ń ṣòfò lọ. Now, ṣé bí ó ṣe wá máa lọ rèé? Ṣé kò ní sí solution? Torí ẹ̀ lèmi ṣe ń béèrè lánàá pé sáwọn ISWAP commander tí wọ́n ní wọ́n láwọn ò jà mọ́, tí wọ́n fi lẹ̀, tí wọ́n ní wọ́n wá jọwọ́lẹ̀ fáwọn ọmọ ológun páwọn ò jà mọ́, pé ṣé tó bá yá sàtún ní mọ́ gbọ́ wípé wọ́n fẹ́ lọ rehabilitate wọn? Torí gbogbo àwọn èèyàn wọ̀nyí lẹ̀jẹ̀ ń sàn lọ́wọ́ wọn bàlà bàlà. Ṣé kìí ṣe pé àwọn 75 tí wọ́n ní wọ́n jí àwọn ọmọ ẹ̀yìn wọn tí wọ́n láwọn ò jà mọ́ iṣẹ́, ṣé kìí ṣe pé yóò dọ̀la àtúgbọ́ wípé wọ́n ti rehabilitate wọn o, wọ́n tún fẹ́ reintegrate wọn sáàrin ìlú? Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí gbogbo iṣẹ́ ìwádìí yìí? N tó bá jẹ́ èrò ọkàn yín lórí ẹ̀, ẹ máa ra máa fi sí abẹ́ abala àríwísí wa. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ lórí ìkànnì Àràbà yìí tẹ̀ ń wò wá, ò ní wípé ẹ ní lùgbàdì o.
Ẹ ní ṣàgbákò Nàìjíríà lágbára Ọlọ́run. Èmi náà ò ní ṣàgbákò ẹ o. Eléyìí ni mo rí for now tí mo ní pé a gbọ́dọ̀ rírú nǹkan báyìí, ká má jẹ́ kẹ́yìn èèyàn wa náà kẹ́ ẹ gbọ́n pa ẹ̀. Tá a bá tún ṣe ráwọn nǹkan míì láìpẹ́, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.